Aláàfin ni olórí ọba.
Aláàfin lórí ọba, ó dà Àfọ̀njá ti lọrin.
Àfọ̀njá Ìlọrin. Aláàfin ló ti
Bẹ́ẹ̀ ni, àṣẹ Aláàfin ó dé lọrin.
Bẹ́ẹ̀ ni, gbogbo èmi lọ̀yàn tẹ bá béèrè tán.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yọ́ ni. Ọ̀yọ́ ni. So Ifẹ̀, àwọn tá ń ya láti Ifẹ̀, àwọn Àwórì ni.
Bẹ́ẹ̀ni.
I'm sorry to say, ọba wọn ò lágbára, ọba wọn yìí ṣe jagunjagun.
Kì í ṣe jagunjagun.
Gbogbo àwọn agbára tó fẹsẹ̀ rinlẹ̀, Ọ̀yọ́ ni. Kódà Ọ̀yọ́ ló control Ìbàdàn. Gbogbo àwọn ààrẹ látòsà kankan yẹn, Ọ̀yọ́ ni wọ́n ń ṣiṣẹ́ fún.
Ọ̀yọ́ ni.
Ẹ má dàtàn rú o.
Amádàkàrú.
Wọ́n fi ẹnìkan jẹ gómìnà, Adésọjí Adérẹ̀mí, kò túmọ̀ sí pé àwọn lolórí ọba.
Túmọ̀.
Politics.
Òṣèlú ni wọ́n fi ṣe, òṣèlú ni.
Torí gbà yẹn l'Awólọ́wọ̀ yọ Aláàfin kejì, Adéyẹmí kejì. Nígbà tó ti yọ, kí ló sì fà tó fi yọ? Ẹnìkan rí Ọláfín, mo fọkọ bẹ́ẹ̀ ni ẹ láṣìírí. Agbára tí ń bẹ lọ́yọ̀ọ́ gbà náà, wọ́n wá pàṣẹ pé kó máa gbó, kó wá bẹ̀rẹ̀ sí gbó bí ajá. Mo fọkọ bẹ́ẹ̀ ni ẹ láṣìírí. Lọ́nà náà ti bímọ. Ìdí ẹ̀ l'Awólọ́wọ̀ fi ní tọ́ọ̀ bá lè dá, tálàáfin ò bá lè dá padà, ó lè gbó bí ajá mọ́.
Ó yẹ kó bí ajá.
Ó rí Ọláfín náà fi pe Ọ̀yọ́ ní alówólódù bí ìyèrè.
Ìyèrè.
Ọmọ adálémọ fóògùn.
Ó
Wọ́n dálémọ fóògùn ni wọ́n ní agbára tó fi ń pàṣẹ.
Wọ́n ní agbára.
Nígbà
Ọ̀yọ́ tó fi gbàdúrà ọ̀rọ̀ sẹ́kùnjọ́ ọlọ́kùnrin.
Ọgbọ́bọ̀.
Ẹlọ́kùnrin sọ̀rọ̀ débẹ̀.
Níbi tọ́lọ̀ ń gbé sínú. Politics ló ń ba nǹkan jẹ́. Ẹ kékeré kan, kí ọba Ifẹ̀ ó pàṣẹ fún gbogbo Ifẹ̀ kan jẹ́ ọba adé ẹyọ kan. Èèyàn mélòó? Ó ti dèèyàn mélòó? Ọba Ifẹ̀ lè pàṣẹ fún gbogbo Ifẹ̀ lásán. Kájọ wọn jẹ́ ẹyọ kan kò rí. Wọn ò bí ẹnìkan dáa kó tó sọ pé ọba kan fẹ́ wù lọ́yọ̀ọ́.
Láàfin náà ni.
Aláàfin. Wọ́n lọ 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 lọ, wọ́n délẹ̀ Benin Republic. Wọ́n káàkiri.
Káàkiri káàkiri Aláàfin.
Ìlú tó pọ̀ nílẹ̀ Yorùbá yìí, Ọ̀yọ́ ni.
Ọ̀yọ́ ni. Ìgbà Aláàfin kọ́ káàkiri ni.
Ẹ jẹ́ àgbàfẹ́ tọ́lọ́ gbà.
Káàmà fẹ́ tọ́lọ́ gbà kọ́ káàmà ta ìtàn rú lórí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn.
Lọ́rọ̀ àwọn tó ń bọ̀ lẹ́yìn.
Wọ́n máa ṣe ìpè tó bá dàtàn rú.
Kálukú lè mọ, ẹ dákun, ẹ máa ṣe àpúrógàmù yìí káwọn ọmọ Yorùbá máa gbọ́.
Wọ́n máa kọ́.
Ẹ má dàtàn rú.
Ẹ má dàtàn rú, gbogbo ẹ̀yin jẹnẹrẹ́sà àti títí ṣe é, ẹ má dàtàn rú.
Èmi ò kí ń ṣe politics.
Ẹ̀yin tó fi jẹnẹrẹ́sà.
Màá sọ òdodo ọ̀rọ̀. Politics yẹn ló ba nǹkan jẹ́.
Ló bá nǹkan jẹ́, ó gbọ́ ìtàn láti ẹ̀ náà nù.
Pé agbára mọ́múlákà nílẹ̀ Yorùbá, ọba because ọba Ọ̀yọ́ ni.
Super power, ọba tó ní agbára dáadáa, Ọ̀yọ́ ni.
Ọ̀yọ́ ni.
Ọ̀yọ́ ni o. Káàkiri bẹ́ẹ̀.
Ní gbogbo ilẹ̀ Yorùbá.
Gbogbo ilẹ̀ Yorùbá lórí gbogbo Benin Republic.
Mo mọ ìtàn yẹn o, mi ò fẹ́ bẹ̀rẹ̀ láti ilẹ̀ bí ọ̀ràn yàn ipò tó wà bó ti jẹ́ bí tún ṣe kú bọ̀ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Nínú àwọn tí wọ́n tún ṣẹ́ pàwọn ìsọmọ Oòduà, àwọn Ìjẹ̀bú Òde. Tẹ́ bá lọ wádìí dáadáa. Báwo ló ṣe lè jẹ́ pé Ifẹ̀ ni ojúmọ́ ti mọ́? Pẹ̀lú àwọn tó ń pìtàn pé Ifẹ̀ ní Mọ́kà, Ifẹ̀ ní àwọn òyìnbó, kò lọ bẹ́ẹ̀.
Kò lọ bẹ́ẹ̀, kó ló ti wáyé bá wọn. Orí ọlọ́ ẹlẹ́ẹ̀ni tó fẹ̀ náà ní wọ́n máa jáde àti Jésù.
Wọ́n wí bẹ́ẹ̀.
Àbí?
Wọ́n ní ṣọ́ọ̀ṣì, ogún ọ̀ṣọ́ọ̀ṣì, gbogbo ẹ̀ náà náà sọ, mi ò bẹ́ẹ̀ nìkan wí o. Ṣùgbọ́n current affairs.
Ti tẹ́.
Ní pé nítọ́lọ́ba o, bẹ́ẹ̀ni tó bá mọ̀tàn tó sì nílàákàyè, Ọ̀yọ́ ni.
Ọjọ́ ni ìyọ́ ló super power.
Ìjọba wọn, àṣẹ wọn, agbára wọn, ó dá dúró lọ́tọ̀. Gbogbo alágbára Ọ̀yọ́ ló ti yà. Àwọn Ẹ̀gbá wọn padà yarí náà ni, àwọn ọmọdé ti à ń ṣe. Àfọ̀njá náà yarí.
Wọ́n yarí.
Ó yarí máwùlẹ̀ lọ́wọ́. Fúnmi Àjàdí Ìkó, òun náà yarí.
Wọ́n yarí. Wọ́n fẹ́ gómìnà ara wọn.
Wọ́n fẹ́ gómìnà ara wọn.
Àwọn ààrẹ ọ̀nà kakanfò àyínká tó sà.
Ti Ìbàdàn, òun náà yarí.
Ó yarí. Ọ̀yọ́ náà sì àṣírí wọn.
Ọ̀yọ́ nípìnlẹ̀ wọn.
Ọ̀yọ́ nípìnlẹ̀ wọn.
Nípa àkóso ìjọba.
Àkóso ìjọba Ọ̀yọ́ ni.
Ẹ má dàtàn rú.
Ẹ má dàtàn rú.
Ẹ kíní kan lórí ìrùn kankan. Ẹ mọ iye ọmọ táwọn bí Ádámà bí ni.
Alayhi salatu wa salam.
41 ni.
Ó jẹ́ àtẹ ọ̀kan.
Ẹyọ kan tó gbẹ̀yìn ni agbẹ́kìnní ìfún.
Wọ́n dé wọn.
Kò ní ìtumọ̀. Bàbá ṣe tiẹ̀, ó táwọn ọmọ ọmọ kan wá jáde, ó káàkiri gbogbo ayé. Ó fi lọ́lẹ̀, ó fi nǹkan lọ́lẹ̀ ń bí.
Ó fi bá ṣe lọ́lẹ̀ káàkiri.
Ó fi lọ́lẹ̀ ń bí.
Lọ́lẹ̀ bí, lọ́lẹ̀ bí. Láti jẹ́ pé lóde ní ẹgbẹ́ ṣe ti náà.
Ẹ wá níbi tán ti bẹ̀rẹ̀ gangan. Ibi táná èèyàn mélòó ló lọ ń kó sàkọlẹ̀ fún ẹ Ọ̀ọ̀ni láyé ìjọ́hun? Àwọn máa ń rìn kiri ni, wọ́n máa ń rìn, wọ́n gbó lójú kan bí kan dífá, bí kan ṣe ẹbọ. Kò sí kankan tó wà ń fẹ́ jù bá ń lọ.
Òtí tó wà ń fẹ́ jù bá ń lọ.
Ṣùgbọ́n ní agbára pé ká jáde.
Ní super power.
Super power.
Ah, Ọ̀yọ́ ni o.
So gbogbo ẹni tó bá ti wá mọ̀tà gírímọ̀ǹkà yìí yẹn, òní máa mú ní máa ẹ rí i pé ṣàṣà lọ́mọ Ọ̀yọ́ tí sábà mọ̀ ní gírímọ̀ǹkà yìí. Bákan ọkùnrin wọn ọlá yẹn máa ń gùn wọn ni àgàgà tó bá ti kọlà tó kọlà Ọ̀yọ́, ẹ rí tí ó wù báyìí.
أكرمكم الله. أكرمكم الكريم.
Kí ní ìtàn òní máa gùn wọn?
Wọ́n kún wa.
Ẹ wá lọ́ba Ọ̀yọ́ òdìdé kẹ́lẹ́kan yóò ṣe á dìde.
Ó sì wá dìde.
Kò lè dìde.
Kó náà nù. Ó sì máa kálágbára làwọn.
Wọ́n sì mọ̀ pálágbára làwọn.
Ó máa kálágbára làwọn.
Ìtàn ni.
Wọ́n ní ó sì máa tọ̀ràn.
Egbò mọ́tò wọn. Tó lórí pé ìjọba ló lè làjà yìí. Ẹ̀yìn ààrẹ orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu, President Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin náà ní tí mo sọ yìí, ẹ kíyèsí.
Ogún. Ẹ kèsì.
Ẹ jẹ́ kí gbogbo ayé mọ first ọba.
Ẹgbẹ́ onífó lórí.
Tá a bá sọ pé ìlú wo ló kún jù, Ìbàdàn ni. Tá a bá sọ pé torí pé Ìbàdàn pọ̀, bá a pé àwọn náà fẹ́ jẹ olórí ọba, kò sí ṣe. Ìtàn ní ìtàn. Ẹgbẹ́ torí pé Ìbàdàn pọ̀, ẹgbẹ́ àìkúkú jágbe síbẹ̀. Wọ́n àti máa lo Ìbàdàn State, tá à ń lo Ọ̀yọ́ State.
Láti Ọ̀yọ́ State.
Tó ìyẹn jẹ́ ẹni tó bá ti jó ńlá káàrè, ẹ jẹ́ ká àwọn nǹkan tó yẹ kí ìjọba dá sí ni ìjọba ló máa làjà.
Kákìsà yẹ. Ìjọba ní ó lájà.
Tílùú bá ń dàrú, ìjọba ni.
Ìjọba ní bíbá tó náà, ìjọba ní ẹgbẹ́ adébẹ́lẹ́ ẹgbẹ́ ẹgbẹ́ olùkólóyè. Ẹgbẹ́ kí bá ní òun kó máa rẹ̀. Kí ló yóò ṣe ìjọba.
Gbogbo orú àwọn Ògbómọ̀ṣọ́ yẹn, baálẹ̀ ni wọ́n.
Báàlẹ̀ ni wọ́n jẹ lógbómọ̀ṣọ́.
Politics náà ló sọ wọ́n dọba.
Pọ́lítíìsì ló fún aládé ló sọ ọba, baálẹ̀ ni wọ́n jẹ.
Tí bá kúrò, ẹ lọ wádìí ìtàn.
Ẹ lọ síwádìí ìtàn.
Ẹ̀yin ìtàn ara yín. Gbogbo àwọn ọba agbègbè tí bá ti jẹ́ Ọ̀yọ́, wọ́n á lọ forí balẹ̀ fáláàfin ni.
Bẹ́ẹ̀ ni Èkó ní Sákì ní àbára wa.
Ṣakí ni. Kò sẹ́nìkan tí lọ forí balẹ̀ fọ́ọ̀rọ̀.
Sí.
Ẹ fún Ọ̀yọ́ ní sátífíkẹ́ẹ̀tì olórí ọba.
Ẹ̀fọ́.
Bẹ́ẹ̀ bá fẹ́ ṣàbòsí.
Wọ́n jẹ́ àtàtọ̀rú.
Ká má dàtọ̀ rú. Kí kálukú fara ẹ balẹ̀. Yìí ń dó bẹ́ẹ̀. Tàwa.